Ọmọ Yorùbá, wàhálà ńlá ti dé bá bàbá Ọbásanjọ́ nítorí pé Sultan Sokoto ti yarí kanlẹ̀ ráúráú. Ó ní tí wọn ò bá mú bàbá Ọbásanjọ́, òun ò ní surrender, òun ò dẹ̀ ní jẹ́ kó mú òun, nítorí pé bàbá Ọbásanjọ́ gangan ni wọ́n sign Sharia lọ́ sign ẹ̀ nígbà tó wà níjọba, òun dẹ̀ ló bí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Ọmọ Yorùbá, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Kó má dàbí pé bóyá àsọdùn. Ó yá, ẹ̀yin náà ẹ wò ó. Ọmọ Yorùbá, a kú oríire o, a dúpẹ́ o. Ọmọ Yorùbá, Ọlọ́run tún ti jẹ́wọ́ agbára ẹ̀ fún wa. Àdúrà yìí bàbá wa tún ti gbà o. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà. Ọmọ Yorùbá, Ọlọ́run ti gbàdúrà wa. Ẹ jẹ́ ká pín fídíò yìí, ẹ jẹ́ ká pín sí gbogbo ibi tí ọmọ Yorùbá bá wà káàkiri àgbáláyé, kí wọ́n mọ̀ wípé àdúrà tá à ń gbà o, Ọlọ́run ti stamp ẹ̀, ó ti ṣe àmì sí i. A máa yà yín lẹ́nu pé kí ni mò ń sọ. Bẹ́ẹ̀ ni, nígbà tèmi náà gbọ́, inú mi dùn, ayọ̀ mi kún. Àwọn Amẹ́ríkà wọ́n tún ti ṣe bẹ́bẹ́. Eléyìí tó ṣe yìí, ó ya ọgbà yín lẹ́nu because kò sẹ́ni tó kò bí ó lè come that fast. Ọmọ Yorùbá, a kú oríire lẹ́ẹ̀kan sí i. Ǹjẹ́ ti gbọ́ pé kí ni? Pé kí ni? Ǹjẹ́ ti gbọ́? Wàhálà ńlá ti dé bá bàbá Ọbásanjọ́ báyìí lẹ́yìn tí wọ́n mú Gúnmi. Now, nígbà tó fi mú Gúnmi, allegedly, a gbọ́ pé Sultan Sokoto gangan ni target wọn. Allegedly, a gbọ́ pé Sultan Sokoto òun gangan làwọn American Army ni wọ́n, òun gangan ni target. Bí ó pòórá ni o, a máa ń sọ fún yín pé àwọn ará bí gbogbo wọn ló ń lo taálí, ló ń lo ìṣẹ̀ṣe, ló ń lo gbogbo ẹ̀. Bóyá ó pòórá ni o, bóyá ẹyẹ kan yọ lójijì tó gbé lọ ni o, wọ́n ní kò sẹ́ni tó mọ̀ pé wọ́n kò rí wọn lẹ́ẹ̀kan náà. Ọmọ Yorùbá, ẹni tó bá ní kẹ́ má ṣèṣẹ̀ṣe, ẹni tó bá ní kẹ́ má ṣoògùn, ẹni tó bá ní kẹ́ má dira, ọ̀tá yín ni. Mo náà ta yín ni. Sultan Sokoto òun gangan ni target àwọn number, mo lè sọ pé òun number one target. Sultan Sokoto wá sọ àwọn ọ̀rọ̀ kan nísìnyí. Ó ní kóun tó lè surrender tàbí kó tó lè mú òun, wọn á kọ́kọ́ lọ mú bàbá Ọbásanjọ́ ná. Àà, kí ló kọ Ọbásanjọ́ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Àwa tọpinpin àwọn èèyàn kan wá ń sọ àwọn ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ yìí la fẹ́ jẹ́ kí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ kó wá sí social media, kó wá tàn mọ́lẹ̀ sí, in the sense that Emir lòun ò ṣeré o. Ó ní òun mì ní ẹ̀ tóun bá máa surrender tàbí tóun bá máa ṣe anything, wọ́n gbọ́dọ̀ kọ́ lọ mú bàbá Ọbásanjọ́ náà. Kí ni bàbá náà gbọ́ yẹn fún bàbá náà? Ẹ́ ajá fọ́ ẹbọra owó wọn tó bẹ̀. Wọ́n wá bàbá tì, wọ́n wá bàbá tì. Àwọn Fúlàní lọ́wọ́ máa sọ pé má ṣoògùn, má ṣe kinní kan, má ṣe gbá, má lo tali, má lo black magic. Allegedly, mi sí ń bẹ̀, wọ́n ní òun àti Gumi lọ́jọ́ ń lọ, but their 95% focus and target Sultan ni. Kí dẹ̀ ló fà á? Ohun tó fà á tó fi jẹ́ Sultan ni wípé tẹ́ bá lọ wò ó, kí Gumi tó lálàá pé òun fẹ́ máa ṣe negotiation tàbí òun fẹ́ máa protect àwọn Fúlàní terrorists ẹ̀ ní Sa'ad Abubakar tẹ́ ń pè ní Sultan Sokoto, tó jẹ́ former brigadier general of Nigerian Armed Force, ló ti ń gbèjà àwọn Fúlàní. Now, nígbà kan, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí ló lẹ́rìí o, ẹ̀rí wà, evidence wà fún gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ẹ lè máa sọ̀rọ̀ tó máa tẹ̀ sí online tó máa gbé wá fún yín. There was a time táwọn Fúlàní terrorists tí wọ́n ti ra pàtì báyìí, tí wọ́n ti lágbára tó yìí. Mo fẹ́ lè sọ pé wọ́n ti lágbára láti invade local government gan. Ilé sílé ni wọ́n ṣe ń gbà yẹn. Nigerian government wọ́n fẹ́ crack àwọn Fúlàní yẹn down. Saad Abubakar, ìyẹn tó pe àìní Sultan Sokoto, òun ló ṣe kí ni, òun ló gbàbọ̀dì Yarí pé wọ́n gbọ́dọ̀ dán wò, wọ́n gbọ́dọ̀ crack wọn down, kìnìkan kìnìkan, igbá kan, àwo kan, so many times like that, tó jẹ́ wípé kò tiẹ̀ fi bò táwọn aṣọ lọ sọ̀bọ̀ á ní they are now repentant Boko Haram. Kí ni ìtumọ̀ repentant Boko? Ẹ ti gbọ́ bí terrorist ti ronúpìwàdà ni? No, it's not done that way. Kò ní ever ronúpìwàdà. That's it. So now, Ọlọ́run tí wàá bá wa ṣe ọmọ wa olóyè Sunday Igboho. Anyway, gbogbo bẹ̀rẹ̀ kọ́ là ń lọ, ẹ ká fílẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Now, àwọn èèyàn wá ń pariwo pé kí ló fà á tí wọ́n fi drag bàbá Ọbásanjọ́ sínú ọ̀rọ̀ yìí? A wò pé kí ló lè fà á? Sultan, gbogbo ayé ló mọ̀ pé ó ń support àwọn terrorists, gómìnà, fine, èwo tí ní ti bàbá Ọbásanjọ́? Later, àwa ń gbọ́ wípé wọ́n ní nígbà tí bàbá Ọbásanjọ́ ń ṣèjọba lọ́wọ́, àwọn ló sign Sharia as a law. Wọ́n náà lọ sign ẹ̀ tó gbà wọlé. Ṣé lóòótọ́ ni ṣá? Kẹ́yìn wa tẹ bá láì dí ọ̀rọ̀ tí mò ń sọ ìtẹ́ bá mọ̀ gbà ẹjọ́ tó lọ lọ́hùn, ẹ bá wa kọ sí comment section, ṣé lóòótọ́ ni àbí irọ́ ni? Torí èmi ò tí gbọ́ yẹn rí. Àwọn tèmi ti gbọ́ rí ni pé ẹbí bí Murtala Airport, International Airport, Lagos Airport ló wà ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n mú wọ́n sọ di tọmọ Fúlàní. A lot of things, even gan Operation Feed the Nation, Operation Feed the Nation tó padà di Ọbásanjọ́ Farm of Nigeria or so. Ó tán pẹ̀lú bó ṣe yọ history kúrò nínú educational syllabus. Bóyá ká kí ọmọ Yorùbá, ọmọ Ìgbò àtọmọ Fúlàní àtọmọ Haúsá Fúlàní, ká má bàa máa yọ bí ká má bàa máa yọ wa bí ọ̀tá. Kò dẹ̀ sígbà tá à ní yọ wa bí ọ̀tá, torí pé látìgbà tí bàbá Ọbásanjọ́ ti yọ history yìí kúrò ní education syllabus, changes wo ló wà? Kò sí changes kankan. Kò tiẹ̀ wúlò ní ìwé. Èèyàn mẹ́rin ló ń kàwé mọ́ sí nígbà tó jẹ́ pé ẹ ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rí ní rí pé education has scam. That's not right. Ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ máa rí bẹ́ẹ̀. Èèyàn lọ sí, á lọ sí kindergarten, á lọ jẹ́lósinmi, á lọ sí primary, á lọ sí junior high school, á lọ sí secondary school, á lọ university, á gba BSc, á ṣe PhD, á ṣe masters, á ṣe gbogbo ẹ̀. At the end of the day, pẹ̀lú gbogbo tó ní ẹ̀, á wá máa ṣí gate fẹ́ni tí ò ní school cert. Á lọ máa ṣí gate fẹ́ni tí ò ní ordinary school cert. Ẹ sọ fún mi, ṣé rule bẹ́ẹ̀ ṣó encourage àwọn èèyàn àti máa kàwé? Kò encourage àwọn èèyàn, because employment ní Nàìjíríà, ẹ tiẹ̀ má jà lọ síbẹ̀ yẹn. Ọmọ Yorùbá, ṣé bá ṣe máa lajú ètò àwọn ọmọ wo Sultan? Kílẹ̀ èèyàn wá rí sọ̀rọ̀ tí Sultan sọ yìí? Ṣé ló sọ̀rọ̀ yẹn, ṣó mú làákàyè, ṣó di làákàyè mú, ṣó wúlò, àbí kílẹ̀ yẹn rí sí ọ̀rọ̀ yẹn? Ah, ọmọ Yorùbá, bàbá Ọbásanjọ́ náà dán nǹkan wò fún wálẹ̀ Yorùbá. Ah, wọ́n dán nǹkan wò gan. Àwọn ló sọ àwọn ọba wa dẹni yẹpẹrẹ, àwọn ló sọ ilẹ̀ Yorùbá di ẹ̀yà tí ò ní ẹni balùwọ̀ mọ́. Àjàkúta sí gbogbo àwọn nǹkan táwọn bàbá wa tó fowó agriculture ṣe, wọ́n mú gbogbo ẹ̀, wọ́n gbé sí federal, wọ́n gbélé federal government lọ́wọ́. Ẹ wọ̀ Haúsá, not single one thing. Ẹ lè lọ sí ilẹ̀ Haúsá kẹrí ibì kan kẹ máa gbọ́ ẹ Tinubu kiri kan estate tàbí kiri kan kiri kan tàbí Tinubu University tàbí Jonathan University kiri kan kiri kan story. Ẹ lè rí ilẹ̀ Haúsá because àwọn ọmọ tó ń ṣe ọmọ ọ̀pá máa pín at any time. Gbogbo tí wọ́n ń lò, ìdìbò ló ń lò. Amẹ́ríkà àmì ti dé báyìí, everybody wọ́n ti gbágà. Èmi ò tiẹ̀ mọ̀ pé Sultan Sokoto ń sáré tó yẹn. Ó ròyìn wọ́n ní ó ń sá Jágbánu eré gbogbo òṣìkà tó ṣe sórí gbogbo pẹ̀lú dá sílẹ̀ ilé kó tó di kó dé airport. Airport lọ la gbọ́ pé allegedly wọ́n ti fẹ́ mú wọn àti Gumi tí wọ́n mọ bó ṣe lọ, and they search everywhere. Plane tó fẹ́ bọ̀, wọ́n wọnú ẹ̀, wọ́n wọnú cabin, wọ́n wọ everything, wọ́n wo bí táwọn pilot wà, gbogbo abẹ́ f kò lè sí mọ́tò ọ̀kan tó mú bẹ́ẹ̀ dábàá ní mọ́tò sáré gbé kúrò. Ọmọ Yorùbá tó bá lọ ń tẹ̀lé nu ẹ má ṣe ájì, má ṣe kí wòye, wọ́n á kọ̀ pa ẹ nígbà tó bá pa ìṣinṣin. Go and write it down. Ẹ̀yin èèyàn wa, inú ẹ̀ wò, tí ó bá ṣe pé èdì tàbẹ́ẹ̀fù gbogbo tó dẹ̀ jẹ́ tọmọ Yorùbá, kí èèyàn lè hand over ilé Fúlàní lọ́wọ́. Ah no, Bàbá Ọbásanjọ́, ẹ ní láti tọrọ dáríjì lọ́wọ́ àwọn ọlọ́run fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. It's too bad. Ẹ̀yin lè jẹ́ ká dé bá kankan báyìí. Imagine, ẹ lọ ilẹ̀ Haúsá, wọn ò fi kọ́ àwọn bàbá ńlá bàbá wọn fi bẹ́ẹ̀ anybody ṣeré. Gold tó ń wà lásán ní Zamfara, wọn ò fi bá federal government ṣeré. Wọn ní Zamfara ló ní gbogbo nǹkan tó ń discover, wọn ní north ló ní, not for Nigeria. But tá a bá discover nǹkan ní ọ̀dọ̀ wa lẹ́nu yìí, federal government á take over ẹ̀. Ẹ́ ìta bára wa ni o. Apèrègbè wa lójú ní wọ́n máa fòkè sí lára wa. Ibi tá a ní kó máa fi sí náà lọ́ọ́ fi sí. A lè blame wọn. Ibi tá a júwe fún wọn lọ́ọ́ fi sí, torí tí ò bá rí bẹ́ẹ̀ á bà á.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.